Ẹ bá mọ ẹnikẹ́ni tó jẹ́ bí agbẹjọ́rò tàbí àwọn amòfin, ọ̀kan nínú gbólóhùn tí wọ́n máa ń sábà sọ, pàápàá jùlọ àwọn tó bá ṣe ìkọ́ni tàbí wọ́n bá kẹ́kọ̀ọ́ gboyè nípa òfin tó ní í ṣe pẹ̀lú dúkìá, nínú èdè Gẹ̀ẹ́sì àwọn á pè ní property law. Gbólóhùn kan wà tó jẹ́ pé ó wọ́pọ̀, tó sì jẹ́ pé nínú èdè Latin ni wọ́n ti máa ń sọ gbólóhùn yẹn. Wọ́n á ní "Nemo dat quod non habet." Ìyẹn ni pé o ò lè fúnni ní ohunkóhun tí ì bá ṣèwọ ló ní. Nínú òfin ní gbogbo àgbáyé, tí èèyàn bá lọ sí ilé ẹjọ́ ní ìsìn tó sọ wípé nǹkan báyìí báyìí èmi ni mo fún lágbájá, kí wọ́n tó lè tẹ́wọ́ gba ẹ̀rí irú ẹni bẹ́ẹ̀, wọ́n á kọ́kọ́ ṣe àyẹ̀wò wípé ǹjẹ́ ẹni tó sọ wípé òun fún lágbájá ní nǹkan yìí, ǹjẹ́ ó ní ẹ̀tọ́ sí nǹkan yẹn? Yẹn ni pé ǹjẹ́ òun ló ní? Ṣé ó wà níkàáwọ́ rẹ̀ láti fún ẹni yẹn? Kí ló mú wa dénú gbogbo eléyìí? Ẹ jẹ́ ká ronú sí nǹkan kan pé ǹjẹ́ ohunkóhun wà tó jẹ́ wípé a rí gbà lọ́wọ́ Ọlọ́run tàbí tó jẹ́ pé Ọlọ́run ló fún wa, tó jẹ́ ìní wa? Torí ohunkóhun tí Ọlọ́run bá ti fún wa, ó ti jẹ́ ìní wa, àwa la ní nìyẹn. Ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run retí wípé a ti ní ẹ̀tọ́ láti fi ṣọwọ́ sí ẹlòmíràn. Ẹ jẹ́ kí n tiẹ̀ wá sọ wípé tó jẹ́ wípé Ọlọ́run ń retí wípé a ní ojúṣe láti fi ṣọwọ́ sí ẹlòmíràn. Kí ni nǹkan yẹn? Ẹ jẹ́ á wọnú ìwé Matthew. A lọ sínú ìwé Matthew orí 18. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 24 àti 25, ìyẹn ní ẹsẹ̀ 24 àti ẹsẹ̀ 25. Ó ní wípé nígbà tí ó bẹ̀rẹ̀ sí í gba ìṣirò, a mú ọ̀kan tọ̀ ọ́ wá tí ó jẹ́ lé 4,000 tálẹ́ǹtì. Ǹjẹ́ bí kò ti ní ohun tí yóò fi san, olúwa rẹ̀ pàṣẹ kí a tà á àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ohun gbogbo tí ó ní, kí a sì san gbèsè náà. Nítorí náà lé ọmọ ọ̀dọ̀ náà wólẹ̀, ó sì tẹríba fún un, ó wí pé, "Olúwa, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ." Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó fi gbèsè náà jì í. Nínú Bíbélì Májẹ̀mú Tuntun, tí wọ́n bá sọ pé gbèsè, ọ̀rọ̀ kan náà tí wọ́n lò fún gbèsè nínú èdè Gẹ̀ẹ́sì, debt, òun náà ni wọ́n lò fún ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé nǹkan tó jẹ́ pé èèyàn ní ojúṣe láti ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé kò sí ọ̀nà láti ṣe, tàbí bóyá ẹni yẹn ò lágbára láti ṣe, nítorí náà ó ti kùnà lórí nǹkan yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ kan náà tí wọ́n lò fún gbèsè ni wọ́n lò fún ẹ̀ṣẹ̀. Ẹ rí i pé tẹ́ bá ń ka àdúrà tá a mọ̀ sí àdúrà Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbà míì wà tó jẹ́ pé a sọ wípé dárí gbèsè wa jìn wá, tó sì jẹ́ wípé tẹ́ bá wọnú àkọsílẹ̀ Matthew, nǹkan tó wà níbẹ̀ ni dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Kò ń ṣe pé wọ́n takora wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ kan náà ni. Nítorí náà, nínú ibi tá à ń kà yìí, a lè fi ẹ̀ṣẹ̀ rọ́pò gbèsè níbẹ̀. Nítorí náà, ẹni tí Jésù Kristi ń sọ̀rọ̀ rẹ̀ yìí, olúwa rẹ̀, a lè sọ pé ó ṣe kí ni o, ó dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Bó ṣe dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn yẹn, kí ni ìdí ẹ̀ tó fi dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn? Tá a bá kà lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ á padà síbẹ̀, a ó rí ìdí ẹ̀ tó fi dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Nítorí pé lẹ́yìn ìgbà tó bẹ́ẹ̀, nǹkan kan wà tí ó ṣe. Ẹ wo ẹsẹ̀ 27, ìyẹn ní ẹsẹ̀ 27. Ó ní olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó fi gbèsè náà jìn. Nítorí náà, kí ni ìdí ẹ̀ tí a fi gbèsè jìn ẹni tá à ń sọ yìí? Nítorí àánú tí olúwa rẹ̀ fi fún un. Ìyẹn ni pé ẹni tó jẹ ní gbèsè, ẹni yẹn fi àánú hàn fún un. Nítorí náà, tá bá bi ara wa léèrè, kí ni nǹkan tí ẹni yìí rí gbà? Àánú ló rí gbà. Ṣé mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń sọ fúnra wa wípé ah, àánú ni mo rí gbà o, àánú ni mo rí gbà. Kò sí nǹkan tó burú ńbẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti lè sọ wípé a rí àánú Ọlọ́run gbà. Ṣùgbọ́n ìfarahàn àánú Ọlọ́run, nǹkan kìíní tá a lè rí gẹ́gẹ́ bí iṣẹ́ àánú Ọlọ́run nínú ayé ẹni tó bá ti gba Kristi, òun ni ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé nípasẹ̀ àánú Ọlọ́run ló fi dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ìfarahàn àánú Ọlọ́run òun ni pé Jésù Kristi wá, ó kú fún wa, ó jíǹde nítorí wa. Ìfarahàn àánú Ọlọ́run ni òun náà là ń pè nífẹ̀ẹ́ Ọlọ́run tàbí ká pè ní oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí náà, a ti rí àánú gbà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kò ń ṣe nǹkan tó burú máa sọ wípé ah, mo rá àánú gbà o, mo rá àánú gbà. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ṣùgbọ́n kò parí síbẹ̀ yẹn.
Ìtàn tí Jésù Kristi ń ṣe yìí, Jésù tẹ̀síwájú nínú ìtàn yẹn. Ẹ jẹ́ ká wo nǹkan kan tí Jésù Kristi sọ ká tó parí ẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 28. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 29. Máa kà láti ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 33. Ó ní wípé, ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀dọ̀ náà jáde lọ, ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ tí ó jẹ́ lé 100 owó idẹ. Ó gbé ọwọ́ lé e, ó fún un lé ọrùn wípé, san gbèsè tí ìwọ jẹ mí. Ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ kúnlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ wípé, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Òun kò sì fẹ́, ó lọ, ó gbé e sọ sínú túbú títí yóò fi san gbèsè náà. Nígbà tí àwọn ìránṣẹ́ ẹgbẹ́ rẹ̀ rí èyí tí a ṣe, àánú ṣe wọ́n gidigidi, wọ́n lọ, wọ́n sì sọ gbogbo ohun tí a ṣe fún olúwa wọn. Nígbà tí olúwa rẹ̀ pè é tán, ó wí fún un pé, ha! Ìwọ ìránṣẹ́ búburú yìí, mo fi gbogbo gbèsè nì jìn ọ́ nítorí tí ìwọ bẹ̀ mí. Ìwọ kì í sì ṣàánú ìránṣẹ́ ẹgbẹ́ rẹ gẹ́gẹ́ bí mo ti ṣàánú fún ọ. Olúwa rẹ̀ sì bínú, ó sì fi fún àwọn onítúbú títí yóò fi san gbèsè èyí tí ó jẹ́. Bẹ́ẹ̀ náà ni bàbá mi tí ń bẹ ní ọ̀run yóò ṣe fún yín bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn rẹ̀ dárí ẹ̀ṣẹ̀ arákùnrin rẹ̀ jì í. Ẹ má bínú, kò ń ṣèmi ni mo kọ nǹkan tó wà nínú ibẹ̀ yẹn. Jésù Kristi ló sọ nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ kà tán ní ìsìn. Nítorí náà, nǹkan tí Jésù retí òun ni wípé lóòótọ́ a ti rí àánú gbà, a ní ojúṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti fi àánú yẹn láti fi hàn fún ẹlòmíràn. A ti rí àánú gbà gẹ́gẹ́ bí ìfarahàn ìfẹ́ àti oore ọ̀fẹ́ Ọlọ́run fún wa. Àwa náà wà fi àánú yẹn hàn fún ẹlòmíràn. Nítorí náà, tí ẹnikẹ́ni bá ṣẹ̀ wá, ojú tó yẹ ká fi máa wò kò ń sojú wípé, à, eléyìí ṣáà ti diṣẹ́ fún mi báyìí, nǹkan tí mo ṣáà gbọ́dọ̀ ṣe ni. Lóòótọ́ a gbọ́dọ̀ ṣe, ṣùgbọ́n ìdí ẹ̀ tá a fi gbọ́dọ̀ ṣe òun ni wípé ẹ má jà gbàgbé wípé àwa náà ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà, kò sí nǹkan tí ọmọnìkejì wa lè ṣe tí ó tó èyí tó jẹ́ wípé Ọlọ́run ti dáríjìn wá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí ènìyàn bá ń rìn nínú ìdáríjìn sí ọmọnìkejì, ó ń fi hàn wípé òun ní òye wípé òun náà ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nígbà tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú nínú àkórí ẹ̀kọ́ mìíràn. Jésù ni Olúwa. Àmín.